Nígbà tí mo gbọ́ ti Allwell Adémọ́lá, mo ń ké bí ọmọdé mi tí mo wà ní. Mo ń ké bí ọmọdé mi tí mo wà, mo ò pé. Mo máa ń sọ fún àwọn ọmọ yẹn, ẹ wá, gbogbo tí ìyá yín ṣe fún yín, ẹ máa tẹ̀lé. But Ọlọ́run tún nífẹ̀ẹ́ yín nítorí pé ó kú 2 years ago báyìí. Èmi last day 3 years ago.
Tìyín ló kọ́kọ́ ṣẹlẹ̀ kí tàwọn tó ṣẹlẹ̀.
A year interval. Accident mẹ́rin dẹ̀ lé. Ó lè tó ẹ pé memory sọnù for like 3 months. Tó bá ń wíru ìrù ni màmá wí. Ṣé you understand? So nígbà tó ka gbogbo àìsàn tó wà lára mi, so èmi gan fagídí oògùn tí máa ń ná, owó tí máa ń ná sóògùn monthly mo ìwà ẹ̀ only 150.
Up till this moment.
Ẹ dẹ̀ mọ àwọn doctors wa, wọ́n kọ́ bo kíní ẹlẹ́ látòkè délẹ̀ báyìí. Tó yẹ pé gan ló máa kọ̀ sómi tó bá rò pé ó máa tètè kú ńkọ́, tó bá wá tètè kú ńkọ́? Tí mo máa wò báyìí, tí mo máa wò báyìí, ẹ̀wọ̀ Ọlọ́run, nǹkan ló tún wá ṣáájú mi kú. So accident yẹn, ah, mi ò lè ṣiṣẹ́ púpọ̀ bí tẹ́lẹ̀ mọ́, mi lè pariwo bí tẹ́lẹ̀ mọ́, mi lè ṣe so many things. Surgeries bí almost bí five mo ṣe.
Entirely.
Ah, ẹ rí eléyìí lásán gba mẹ́ta, eléyìí kan rè, eléyìí bọ́lákùn mi kọ́lá bone ó kán gbogbo ẹ̀yìn mi, ah, ọwọ́ eléyìí, gbogbo alẹ́ yóò jù báyìí lọ, kò lè balance. Ṣé you get?
Hmm.
So ẹ mọ̀ nǹkan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ ni pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún oore ọ̀fẹ́. That's why my slogan, "Síbẹ̀síbẹ̀ Olúwa dára", nítorí wípé ẹjọ́ tó àpò rí ṣàmú wa ńkọ́, ṣé mi ti ń lo poison? Màmá dúpẹ́ náà ni ọ̀kí ti lo poison, torí ṣé màmá rá ọmọ mi ńlẹ̀ kọ́ má lè ṣe nǹkan tó yẹ kán ṣe ni, kọ́ má lè lọ school tó yẹ kán lọ. Ṣé ti get? Ah, ṣé máa tó pé, ah, ok, ìyàwó mi kú, àṣírà mi á tètè tú pé, ah, ìyàwó ẹ̀ tẹ̀ ló ń bọ̀, ìyàwó ẹ̀ tẹ̀ ló ń ṣe, ok, ah, ó ti kọ́ ọmọ ẹ̀ kúrò ní private, kó wá sí pub. You get it? Ìyá kó ti wò pé wo kó lu ẹ̀kú máa lọ bọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Àdójúkọ pọ̀, dọ́là ó sì pọ̀ lóríṣiríṣi tí èmi gan àìmọye àìsàn tí mò ń treat fúnra mi. Àwọn tó tẹ̀lé mi mọ̀, wọ́n rí báàgì oògùn mi bẹ́ẹ̀ rí. Ẹ wo màámi, ọpẹ́ ni fún Ọlọ́run ní gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ sẹ́dá, ká máa dúpẹ́. Nígbà tí mo gbọ́ ti Allwell Adémọ́lá, mo ń ké bí ọmọdé mi tí mo wà ní. Mo ń ké bí ọmọdé mi tí mo wà, mo ò pé kí ló ṣẹlẹ̀ tọdún kù ọ̀la, àbí ọdún ti súnmọ́, ó ti kọ̀la.
New year ti kú.
Ó ti kú, ó ti kú mélòó. Mo á wò pé ẹ wò ṣe rí, mo wá gbọ́ interview kan tí Allwell Adémọ́lá tún ṣe. Ah, mo láti tún máa gbé fọ́gà wa kan mú ìwà Adémọ́lá, because she had experience, bad experience kan náà. Ó dàbí 2005, ẹni tó yẹ kí wọ́n fẹ́ wọ́n kú ní December yẹn, kinní kan pé gbogbo kinní yẹn, she doesn't want to see anybody, kinní kan, but orin alápàdúpẹ́ yẹn ló revive ẹni yẹn, ló revive Allwell Adémọ́lá. Tẹ́ bá gbọ́ interview yẹn, mo wá wò pé movie yẹn lóòótọ́, nǹkan tó touch èmi ni nígbà yẹn náà, because tí yóò bá ṣe now, tí àwọn mi ń sìn kó má kú nísìn, kó wà rẹ̀ síbẹ̀, ṣé kò sí ní dìjà? Ṣé kò tí ní sùn á ti dìjà, á ti di wàhálà. Alápàdúpẹ́ lọ́lọ́wọ́ ọba, tàbí tí olódì ẹ ti ya wèrè tàbí nǹkan kan, alápàdúpẹ́ lọ́lọ́wọ́ ọba. Gbogbo wọn tí Ọlọ́run bá ti dà sí wa lágbàdá, ká yan kó ṣáà máa jóná. Àdúrà náà la máa bẹ Ọlọ́run. Gbogbo ọ̀sán tó wà lágbára mi ló máa ń bẹ Ọlọ́run ni o. Mo máa ń bẹ Ọlọ́run pé Ọlọ́run ọba jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi wo last born mi, ó yí kéré gan, jẹ́ ìtukọ̀ ẹ̀ débi pé a mọ̀tún sósì.
Kẹ́ tó tí nǹkan kan mi tó ṣẹlẹ̀.
Ẹ tá bá ní ká tún wá rántí lọ díẹ̀díẹ̀ sẹ́yìn nígbà tẹ́ ṣe bẹ̀rẹ̀, jẹ́ ẹ tẹ̀ rántí ìgbà kan rí tó jẹ́ wípé ṣe ni ẹ febi panú sùn, àwọn èèyàn dẹ̀ ti ń mọ̀ yín dáadáa, tó ti ń mú orúkọ yìí, jẹ́ ẹ tẹ̀ nírú experience bẹ́ẹ̀ yẹn?
Ìyẹn pọ̀ o, oríṣiríṣi nìyẹn o. À ń pe hòtẹ́ẹ̀lì kan ní H-Court ní Abẹ́òkúta ń bẹ̀ náà ni. Ah, gbogbo ẹ wọ́n tó bá pèsè iṣẹ́, wọ́n gbọ́dọ̀ máa bọ PM ní. Sá, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? O lè má ní wáyà kọ́lé. Ah, wọ́n pè ẹ́ síṣẹ́. Iṣẹ́ kan péré ló ń wà gbogbo Ogun State, iṣẹ́ ẹ̀yọkun ló ń wà gbogbo Ogun State. So wọ́n wá pè ẹ́ sí crowd lásán. Ah, o gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ tó pè ẹ́, ká tó sọ pé wọ́n ní kó wá ṣe sí nǹkan kó kàn wọlé. Ṣé ẹ understand àwọn ọmọ sọ̀nsìn? So gbogbo ìgbà yẹn, a ní choice ju pé ká kàn máa sun reception, ká máa sun gbogbo ẹ lọ. Case kan tiẹ̀ wà tó worse. Wọ́n ṣẹ́ kan, wọ́n gbéṣẹ́ wá sí Igi Àlọ́yè ni àwọn ń ṣe lọ, àwọn ń ṣe lọ. So ah, lóko ẹ máa ṣẹ́ o. Okay sir, okay sir. Bí a dé 7, àwa ní rehearsal ground wa, burial ground ò dẹ̀ jìnnà síbẹ̀, bóyá tó bá mọ̀ bẹ̀rẹ̀ kodo. So akọ òórùn dẹ̀ gbé mi ẹ lọ lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀ lórí ṣíà. Gbà tí máa tají bíi 3:30 lóru, 3:30 lóru, ìjà lọ́gán ló jí mi. Màámi, gbogbo wọn ti lọ.
Lẹ́gbẹ̀ẹ́ burial ground.
Wọ́n á wọ̀ kán wẹ̀ dán, ó tiẹ̀ dá báyìí lé ní. But ẹ mọ̀, gbogbo ẹ̀ dìtàn lé ní. Mo ti wà lórí set ọ̀gá wa kan rí, mo ń gba abẹ́rẹ́ because AA ni mí, malaria, ẹ mọ̀.
Five and six.
Wọ́n á gba abẹ́rẹ́, PM ọ̀gá wa kan wá pè mí lóko yá kí n kọ́ kí n wá. Ah, sir, mo ní malaria. Àìrọ̀, ẹ kàn máa sit down and talk ni. Ok, mo ń bọ̀. Bó dẹ̀ débẹ̀ ló di crime, amáránu gbó ṣe gbogbo ẹ̀. Ah, mo ń ṣe, mo ń bì, mo ń bì. Ah, ọ̀gá wa kan sọ pé, ah, Lékan, dìde dé jọ́ ya sí yẹ kó tó di pé kí ni, ṣé kí n tó kú ni àbẹ̀wò? Ẹ mọ̀, ṣe rí gbogbo nǹkan tí ẹ̀dá bá fẹ́ dì láyé, tí ẹ̀dá bá fẹ́ ṣe, sùúrù dáa o, because gbogbo ìgbà yẹn tí n bá sọ̀rọ̀, mo lè má débi tí mo dé. Nǹkan ń wò náà ni. Mo dẹ̀ yá, mo dẹ̀ lọ jókòó, mo ń wá omi, mo ń dà sórí. Báyìí tí màá padà rẹ̀, bí wọ́n ti lọ, wọ́n ti fi mí lẹ̀.
Ha. Ṣọ́ọ̀ṣì owó dáadáa ń gbà yín lọ́ṣà.
Owó, mo sọ wípé àwa la tún ń bọ àwọn PM tó ń pè wá, torí pé ah, iṣẹ́ tá a yàn láàyò tá a fẹ́ ṣe ni. Kílẹ̀ tí mi ṣe bá kan tí mo sọ fún yín pé mo ṣe kílẹ̀ tí mi gbà bẹ̀ lọ, mo ní certificate mi ẹ, torí pé a rí wọn wípé ibẹ̀ dùn fún wọn làwa bá wọn. A gbọ́dọ̀ ní wọn lára fún ẹni tó bá ti lóye dáadáa, tó yẹ máa wá àwọn ọmọ ọ̀sìn ẹ, ọ̀gá wa òun ló bá kó jẹ́ kí wọ́n máa pè ẹ wá láti wá kọ́ṣẹ́ yìí. Bí a 2 years, 3 years lẹ́fẹ̀ẹ́ fi kọ́ wọn, tẹ bá gather together, ẹ̀yin náà bójú kò dáàdi yìí lẹ lọ tà, bó jẹ́ lẹ́yìn ẹ lọ tà, ẹ̀yin náà wá produce kẹ́rí bó ṣe rí. Production ṣe nǹkan kékeré o. Ẹ máa ń ráwọn èèyàn tó máa ń ké, tó máa ń pariwo kiri lórí kíní, kò easy. Mo ti ṣe mọ́dà, mo ti ṣe bí 7 million tí mi ò rí, ó lọ studio, mo parí ẹ̀. Yes, mo ń sọ yìí, marketer tajọ ṣe, wọ́n mọ̀, àwọn tó wà lórí set mi mọ̀, àwọn big actors tó wà ń bẹ òkèèrè. 7 million, màmí mi èrè sí nǹkan, mi ì rí promo.
Kí ló ṣẹlẹ̀? Ṣé inú studio ló sọnù sí ni?
Editor ní òun ò rí nínú hard drive, ó dẹ̀ lọ. Ẹ kí la fẹ́ ṣe? Ṣé máa kú ni? Ẹ wo ṣẹ́rí kí ní gbogbo wọn tẹ̀dá bá fẹ́ di láyé kó kọ́ o, gbogbo wọn tẹ̀dá bá fẹ́ ṣe kó kọ́, because tí n bá kọ́ ọ̀sìn, màá ti gbọ́lọ́pàá lọ gbé, màá ṣe, màá ti máa pariwo kiri ọ̀la tó ẹ ti bá wọ ẹlòmíì tó máa ń sọ̀rọ̀ lóòótọ́, máa ń tààyàn lára, ó máa ń dùnyàn, torí tí ó bá sunkún lọ bẹ́bí bára ẹ jọ, mo fẹ́ ṣiṣẹ́, iṣẹ́ yìí ló wù mí. 5 million, owó gidi tí ẹ máa fi dókòwò mà ní kí ẹ máa ta bottle water, ẹ mọ ẹ tó máa rí, kí wàá lọ kó sórí fíìmù kan ṣo. Tèmi ṣẹbẹ́ mi ò tiẹ̀ rí ni, àwọn tí wọ́n á rí tiwọn, wọ́n tún wá ṣú ẹ̀ kó tó wá lọ, wọn pa ju 500,000 lọ.
Nínú 7 million.
Ṣé get àwọn kinní yẹn? So risk iṣẹ́ wa pọ̀, ó lè, ṣùgbọ́n ẹni tó bá ní àfaradà tíṣẹ́ ìdẹ́ yìí, á máa wò gbà bó ṣe ń yí, á máa bá yí.
A máa gbà bó ṣe ń yí, a máa bá yí. Ẹ ṣe sùúrù. Ah, ẹ jẹ́ ń wọ̀. Oh, kí ló tún tà? Ok, comedy, ok, crime, ok, bàbá gbà yìí. Ọlọ́wọ́ bá wà pẹ̀lú wa.